Hi everyone. Good morning, good afternoon, good evening. Depends on where you dey watch me. I come late today. I go work. So guy, e get gist wey I hear for here. My people. E get some kind gist wey person go hear, you go say, ah, no be only your ear, no be you go first hear am. E get channel wey be say the real gist of Femi and wife dey come out from, and dey tell una the real gist. So make una come hear am by una sef. So guys, make I play am for una. No forget, if una watch am finish, make una subscribe. Leave una opinion.
They have sealed Iyan Aladuke. That police armed men came. I was concerned. Before I, the person that told me, ó súnmọ́ Fẹ́mi báyìí ní ṣanrun. Ó súnmọ́ Fẹ́mi bí iṣan ọrùn. And the person kò lè bá Fẹ́mi sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Okay, I decided to put an update up and I added autistic child. What do you think me adding autistic child? What is my motive? How can Femi be so heartless to do such a terrible thing to his wife, whom he has left the house for since 2024? But that girl stayed put there, hoping that one day he will return back home. And then, with all that effort, eventually he told them to leave the house. Has he thought of the fact that that autistic child, whom they have been having problem over, because that Iyan Aladuke, that girl, I'm sorry, oh, I'm sorry if this hurts you, but I needed to listen to your story from people close to you. I was told a bit of your story. I was told the standard and the level you were when you met Femi. That lady did not meet Femi a married man. That lady met Femi a divorcee. For some of you, you have written under the post, "Panṣán ta fi nà ìyálé, ó ń bẹ lórí ìkọ́ fún ìyàwó." I don't think that saying refers to that lady. Ìyẹn ní èjì. I was told she was an air hostess.
Some people don't know how to talk.
Then she had passion for cooking. She knows how to cook. And so she had side hustle.
Like me.
That Iyan Aladuke had already been established. I'm sure she'll be wondering, how did she know my story? Yes, your story, they told me, and I have a reason why I'm gisting people. Because it's not everybody that we see their story, we should not learn. And when I tag a child autistic, I have a nephew that is autistic. So I know what it is for a child to be autistic. I know the trauma, the pains of a mother, of a father. Even if they have other children, they are not special need. That singular autistic child takes all Children would, if you give birth after them, you will still not have time for that one after them. They take all attention. It takes a lot, and it's also, no matter what, every day of the parents' life, they are always still hoping, researching, doing everything, hoping that these children would heal and become, especially it depends on the spectrum, maybe high spectrum, low spectrum, depending. Some are non-verbal, some are. I went to a special needs school. I am a special needs assistant. I have diploma special needs assistant. As I studied it, diploma. So you people are silly. If I do not express it in public, how will many of you, because a lot of you did not even look at the fact that I kept saying autistic child. You were busy asking me, why are you labeling the child autistic? Ṣé ẹ wà normal? Ṣé orí yín yí ni? You people. Ẹni tó treat autistic child in that manner, tó ta màmá ẹ̀, tó fi ìyá ẹ̀ sílẹ̀. Even if you want to leave this lady, do you need to go to this extent? You have left her since. The house she's in, you told you she has to evacuate it. She's left. They've told her to leave. They went to the shop. No prior notice. People were even eating. Armed men. They said Femi was called and he said he is owing the bank. Which, of course, I'm sorry to say, when they told me the story, Femi, can I tell you the truth? I don't believe you. Iyan Aladuke can believe you. I don't believe you. They said he used the two places for collateral, took loan from the bank. I just choose to withheld the name of the bank. Bank wouldn't do that. And then if you want to do that, they want to do that, there's no prior notice. You knowing fully well that that is the only thing that that lady has to use to sustain herself after you left home since 2024. Taking care of herself, the home, as in the child. That child is because I have a reason why I kept laying emphasis on that child, because I want the public to notice that that child, for the reason of that child, if a woman, a man, Femi can do that to somebody, then I fear you, Femi Adebayo. I fear you. O kì í ṣèyàn tó dáa. That's why I ask, tell people what this lady did to you. Tell people what she did to you. Femi, Some of you in that industry, àwọn ìyàwó yín, wọ́n ń bá yín bo nǹkan púpọ̀ mọ́lá. I will not talk yet. It's just hurting me that this lady called, what's her name? Iyan Aladuke. I don't know if it is love. Yes, I believe it is love. That she just left her Yaba where she was had her shop. Yeah. Now she's married. She fell totally in love with Femi. And when they got together, you know, she got, you can tell, you know, all these people that even when Femi is having problem with his colleagues, she will be joining, she will be abusing them. Meanwhile, the family of Baba Oga Bello, ẹ pẹ̀lẹ́ sà, okun sà. I don't want to believe what people are saying.
That Femi is the richest amongst your children. Hence, you don't tell him the truth. I don't want to believe. I don't want to believe because you have two wives and 18 children. But I heard that you as a father, you are not very nice to you are, you people do not even, you people are not, you people do, you are not very fantastic in-laws to people, to you, the wife of your children, especially this Femi. I learned that you people are not really, kì í ṣe àwọn in-law tó dáa sáwọn àwọn ìyàwó, or especially this Femi. I learned pé Femi, you don't tell him the truth. Òótọ́ ọ̀rọ̀ báyìí, ẹ kì í sọ fún Femi because he's a breadwinner. Ó máa ń fún gbogbo yín lówó, bóyá òótọ́ bóyá irọ́. A ṣáà rí bàbá kan, bàbá Davido. Ẹ wo bí bàbá yẹn ṣe ṣe, ó tó wájú ẹ̀, ó dẹ̀ ń tó ẹ̀yìn ẹ̀ náà. A lot of fathers, many of you people in the age group of Baba Davido, 16, 70, ẹ kọ́gbọ́n lọ́wọ́ Baba Davido. Ẹ kọ́gbọ́n. What Femi is doing is not good. I saw him lately. He said his money, he wants to use it to send all his children abroad. The one that he disappointed their mother, that the woman have gone to marry somebody else. That they said Funke was the one that scattered the room. I saw him, he was flaunting. That girl, Aladuke, has been having problem with him because of that autistic child. Because of that autistic child. He's not proud of that child. He's not happy. The lady has also developed low self-esteem. Ìyẹn ni mo ṣe ń sọ síta káwọn èèyàn gbọ́ pé ṣé àrùn ni kéèyàn bí ọmọ bẹ́ẹ̀ ni? Wàláì kò kí ń ṣàrùn. Ọlọ́run, èmi mo fi gbogbo ara ń sọ ni. Kádàrá ni. Kádàrá ni. Kò kí ń ṣe àrùn. And most of the time, kì í ṣe pé fault èèyàn kan, ó kàn lè jẹ́ lineage yẹn, ó kàn lè happen bẹ́ẹ̀. Just like bí or bí SS, just like when you birth SS, sickle cell, just like when you birth, Down syndrome, you understand? It is not that obìnrin ó ní issue or ọkùnrin ni o. No, it can just be, I don't know, medically, you people know what I'm trying to say. When I did my project work when I did special need, my diploma in special need, I did on autistic children. At that time, àwa ò tí ì ní autistic ní nephew mi tí mo love jù láyé is autistic. I love him die. Tó bá rí mi, gbogbo yín ẹ̀, you can't understand. I talk about him to you people. I talk about him to you people. Tó bá rí mi, ẹ máa máa rò pé wọ́n gbé my musician wo lẹ mọ̀ nísìn tó dùn jù, Davido, wọ́n gbé wá síwájú ẹ̀ ni. He knows the he maybe, just maybe because I was the first person to bath him, to give him real scrubbing. So that thing, ó máa ń fún mi ní that, I'm so close to, it's so dear to my soul. If they tell me he's doing well, he's done this in school and everything, after the mother drops on the phone from, water will just start dropping down my eyes. I just, sometimes when we are celebrating his birthday and I want to say happy birthday, mo kàn máa máa ké ni. My sister will now start saying, "Sister, why are you crying?" And tó lọ, she will not be the one petting me. "But why are you crying?"
Why are you crying? I'm always saying Ayopeyo. So because I see some of you, you people, your head is not correct. I see some of you, your head is not correct. When I updated and I put autistic, it's so that people that don't know should know. Pé for you people, for Adefemi family, not to put that into consideration in whatever they do to that woman, then you people are not very good family. Nínú tó dáa, it's sad. It is sad. It is sad. I was told personally, I said, when I said, ah, only the child lọmọ yẹn nínú wa ni, ah, pé lady yẹn ní low self-esteem nítorí ọmọ yẹn. Already you people know that there's an issue. You, Femi Adebayo, can you come out and tell yourself the truth that truly you are owing ni wọ́n fi gba ilé àti ibi tí lady yìí wà àti shop ẹ̀? Ó fobìnrin yẹn ṣẹ̀sín. You disgraced her. Ó tú aṣọ lára ẹ̀. Àṣebó ṣojú wa ibi báyìí la wà now. I remember when that lady you people married, everybody was happy because so far nínú aka tí ń rí ẹ pẹ̀lú àwọn obìnrin, that lady for me is so pretty, so calm, so sweet, so everything. I didn't even know her profession. I didn't know nothing about her. I just said pé ìtẹ̀múwá yìí náà ó wà pa. Then when we heard that iyán Aládùkẹ́ pé ó ti ń ṣe, ó ń ṣe iyán àbí ó ń ro iyán ni, I see, we liked her. You brought her to us. You brought her to us. We are we that watch you people, that take you as our celebrities, that we watch you, we encourage you when your movies come out, we applaud you people, we go to cinema all out for you people. A máa ń gbé yín sórí báyìí. Do you think you can just be doing things anyhow and we will not, we will say it's okay too? No. That's why I ask, tell the world, because underneath, ẹ ti show lady yẹn. Daddy Ọ̀gá Bello, púpọ̀ inú ẹ̀ ọwọ́ yín ló wà o. Ó ní ẹ̀rí Fẹ́mi, ẹ̀rí ọ̀rọ̀ bá sọ pé kàkà bẹ́ẹ̀ gbogbo yín ìṣẹ̀lẹ̀ bí ìfẹ́ sọ̀rọ̀ jù. I wish I can talk to that iyán Aládùkẹ́. Kó má para ẹ̀. Kó má para ẹ̀. She shouldn't buy herself. Yeah, òótọ́ ọ̀rọ̀ púpọ̀ máa yìí jáde sí èèyàn máa ráyè. Fẹ́mi, you are not a good person. No, you just want people to start to abuse àwọn ará Kwara, you just want people to start abusing àwọn ará Kwara, but you know within you pé what you did to that lady kì í sọ̀rọ̀ back. You just wanted to strip her naked. You wanted to wicked her. You wanted to show her pé yes, you can destroy a woman. Wow, ó ṣe o. Ṣebí your mother, your dad, ṣebí owó fẹ́yàwó méjì, ó dẹ̀ bímọ 18. So what is the problem? After all, this lady met nobody in the house. You had maybe 3 or 4 children. You were a divorcee, and you met her. In fact, when I went to you people's story and saw the picture of when you people met, ìyàtọ̀ wà o, mi ní parọ́. So you can tell that she really, really, really liked Femi. Torí Fẹ́mi nígbà yẹn kò really, ìgbà yẹn ló máa ń sọ nínú movie tó fi ṣe Fẹ́mi tó ń sọ Jẹ̀lílì tó tiẹ̀ dá tó dúdú báyìí tí ò ṣe rí báyìí. Ọlọ́run dáríjì mi, gbogbo ìgbà yẹn làwọn Fúnkẹ́ náà fi wọ́n ń tọ́ spèrè tó máa fi ń so tó máa ń so very ras. Nígbà tí wàá ti gẹ́ yìí dẹ̀ fẹ́ra yín, star yín dẹ̀ dàpọ̀.
Ọlọ́run ṣínà, Ọlọ́run ṣọlá. Wẹ́rẹ́wẹ́rẹ́ ó fẹ́ jẹ kinní kan ní ilẹ̀ Kwara. Ó fẹ́ jẹ kinní kan ní ilẹ̀ Kwara. From there, owó dẹ̀ ń wọlé. Gbogbo ẹ̀ ń da ẹsẹ̀ ọmọ yẹn dá nínú ayé ẹ̀ nìyẹn. Her leg ó dánú ayé ẹ̀. Because when you marry somebody, tí èèyàn kúrò nínú oníṣó nínú àwọn Face Me I Face You movie, tí wọn náà wá ń di oní Netflix oníkinní kan, ṣé básìkò ọmọ yìí ni ẹ jẹ́ àsọ tó rọ. So they told me that that shop, Femi now bought it. Ibi tí ó ti ń ṣe iyán yẹn, tí wọ́n wá ti rà yẹn, tí wọ́n ti lọ gbé ọlọ́pàá sí náà, tí àwọn ọlọ́pàá fẹ́ Fẹ́mi ó ra ibẹ̀ fún girl yìí ni. Ó rà the business space, she bought it. Sorry, he bought it. So she left where she was renting ní Yaba. And of course, she left her air hostess career. You know, many people wouldn't want their wife to continue as an air hostess. Ó dẹ̀ ń ṣe iyán yẹn. Everybody knows her for it. Remember when this whole situation started, we learned she was at Ibadan with him when this whole matter, in fact, mo ti wá gbọ́ òtítọ́ ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Aláì, mo ti wá gbọ́ the truth of what happened. Nǹkan tó ṣẹlẹ̀ ò dáa rárá rárá rárá. Nǹkan tó ṣẹlẹ̀ kò dáa rárá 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 rárá. Mo ti wá gbọ́ òtítọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹnu Fẹ́mi náà lẹ máa ti gbọ́ fún ara yín. Wàláì, nǹkan tó ṣẹlẹ̀ kò dáa rárá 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 rárá. Mo ń bọ̀ o. Mo rí èèyàn kan tó ń comment bí ó ṣe yẹ kó máa comment. Àwọn èèyàn ó máa ń tọ́ mi. Ẹ má bínú. I can't find that thing. I will look for it later. Mo ti wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ní kíní yìí. Ẹ ṣáà jẹ́ kó má jẹ́ pé ẹnu Yèyé Kúdí lẹ ti gbọ́. Ó pẹ́ bóyá, tó bá jẹ́ pé òótọ́ ni, àwọn fúnra ara wọn lá wá tú àṣírí ara wọn, ẹ máa gbọ́ fúnra ara yín. Kì í ṣe nǹkan tí tẹ bá gbọ́ gan ẹ tiẹ̀ ní belief. Àwọn celebrity yín, rádaràdá pọ̀. Mo ti wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńsìn tó jẹ́ pé ó fa à ń fọ́ tẹlifíṣàn lótẹ̀, à ń ṣe gbogbo ẹ̀. Ó tán o. Ọ̀rọ̀ yẹn ni o, Ìfẹ́ mi ní ńlá kó sọ fún gbogbo yín what caused the problem. Kí ni àṣírí tí ìyàwó ẹ̀ rí tó mọ̀ tó fi di pé that has made it to this extent that he now decide that no, for you to have seen this, I am not turning back. You should tell the world. But àwọn olòṣì tí wọn ò fẹ́ kí relationship yẹn work tẹ́lẹ̀ náà, which kò tẹ kò sí. Can I shock you people? Femi, you know what I'm about to say now. You know there's no woman with what you are doing that everything go just dey go mama kì í ṣèpè. This is just another victim. This is just another victim. Why are you writing Funke's name?
Why are you mentioning Funke again? Why? Why? Why are you mentioning Funke again? Why are you mentioning Funke again? You don't be assuming, don't be guessing, don't be typing people's name that you don't know anything. That's what. Did you hear Funke's name in this chat? Well, you people should face. You will say when they don't mention a name, don't put the name. Don't put the name. The problem here is Femi and how he has treated his wife. Even when you want to leave the woman, even when you want to leave the woman, if you want to leave the woman, why do you have to strip her naked? Why do you have to do this to this, go this extent? Why are you wicked? Why do you have to go to this extent, Femi? Ah, Femi, nǹkan tó ṣe yẹn ò dáa o, ò tiẹ̀ ronú ọmọ tó wà lọ́wọ́ ọmọ yìí. Ọmọ tẹ̀jìjọ make, tẹ̀jìjọ bí, ọ̀dájú ni ẹ́. Ọ̀dájú ni ẹ́, Femi. The day people will know what really happened, the day the truth will come out, many people will start beating themselves. Many people will start beating themselves. Many people will start beating themselves the day the truth will surface. Ọ̀gá Bello, ẹ pẹ̀lẹ́ sà, ẹ try rárá. Wọ́n ní ìtẹ ipa tẹ́ ń gbé nú ọ̀rọ̀ yìí gan kò dáa rárá. Ah, mà ṣe o. Ah, Franka Dede, Abiyamọ, Daddy Davido. I will be playing that for many men. I will admonish actors and actresses, they should use Daddy Davido's mannerism and how he's handling Olórí Ẹbí. They should use it to train men. You made a woman that has a child for you. Tí ń ṣe pé ó báyàn kankan lé, kò bá anybody nílé o. You now sold to me. I know that you are not owing to an extent the bank. And then when such things happen, wouldn't you call? Wouldn't you call the woman to tell? It will not be that the workers and the people that told us now will now say, "Ó bá wọn lójijì." When I told the story of what happened at one point about that, what's that girl's name? She has been going under fake ID. Tóun àbí what's her name? Tó fẹ́ máa ba orúkọ ìyàwó jẹ́, ìyẹn Aládùkẹ́, that girl that works under. When I told the story, remember they carried it. Ó ti ń wọ, ó ń wọ fake ID, ó ní èmi parọ́. Ó sọ, mo ní if I have lied on you people on this story, because tẹ́ tó sọ fún mi ìṣọ̀run báyìí ni. Mo tún ní evidence. Come and debunk it. Come to the public and debunk everything. I know what I am saying. Femi, I know what I am saying. The truth still remains that that tone, there's all these people have a hand in how your marriage destroy. Even though nǹkan tó tí yan Aládùkẹ́ gan mọ̀ bá ti wù níjọ́ kókó wù kó wá sọ. Ìjọ́ tó bá ti wù yín Aládùkẹ́, maybe after they treat her. I saw a video one day, just lately, Angel Mark, where the ex-wife ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ nǹkan tí ojú òun rí on the day of the wedding night. Ṣé gbogbo yín gbọ́ sí rí?
Angel Mark tó ń promote, kí lorúkọ ọmọ wa yìí, pretty girl yìí. Ah, àwọn ọmọ mi máa ń like movie yẹn. Oh, Angel Mark. Ah, what's this my girl's name? Oh, that they were lying that Ned wanted to date the girl one time. He wanted to marry the girl. Emanuela. Angel Mark wife. Ah, many of you women, bóyá wọ́n fi nǹkan kan ṣe yín ni o. Sorry o, with due respect to you people, tí wọn ò bá ti fìyà jẹ yín, tí wọn ò bá ti, until they destroy you. When that lady said what Angel Mark on the day of their wedding night, what she saw, pé ó gbé ọkùnrin míì wá, àwọn ṣe mẹ́ta sùn. Mo ní wow, wow, wow. Nǹkan tó tó yìí ni ẹ̀yin o, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fẹ́ àwọn kíní àwọn tó ń fẹ́, kí lorúkọ celebrity, nǹkan tó tó yìí lẹ́ ń bò mọ́ra. If Chris Okafor sìn, kí lorúkọ Doris Ogala àbí what's her name, ó tún ti jáde níjẹta sí ló ń sunkún wò, kí ló tún dé? Aside, okay, a gbọ́ pé you are saying that this man kpaid your kìíní, ó ní ó ana inú ihò ibi tá ti ń pù ni ó ti tẹ̀ bọ̀ fún òun. How many times? Obviously ibẹ̀ ti ń leak, torí tí bẹ́ẹ̀ ò bá leak, kò tún ní jáde kó máa sunkún pé ṣé a mọ pains, ṣé a mọ nǹkan tí ojú òun rí, ẹ máa gbà wá o. Do you understand? This is what many of them go through. Ó ní ẹnu, because you know it, she's not letting go. She's not, Doris Ogala is not letting go. She's not letting go. Gbogbo ìgbà tí wọ́n dẹ̀ ń ṣe gbogbo kíní, they will keep quiet because these people are celebrity. They will keep quiet. They will be, you know, as long as the person is showing them now, bóyá kíní ẹ̀ ti já, ó wá ń sunkún, ó wá ń sunkún, ó wá ń sunkún pé kíní òun ó ti jábẹ́, ó ti bá òun sùn, ẹgbẹ́ ló ti ń gbá. Mo lá, I open my mouth, I open my mouth like this. Ah, ah. What's happening? If you hear the story of Angel Mark, if anybody had told me that that Angel Mark is like that, I would say, why are you lying now? What's bringing up this? Just wait for them. This one now that they have chased her out of the place, stripped her naked, humiliated her, disgraced her. Her employee, wọ́n lé gbogbo wọn bọ́ síta ni. Àwọn tó ń jẹun lọ́wọ́, wọ́n lé wọn ni. Does bank do that? Please, ẹ jẹ́ á sọ tọrọ síbi. Does bank do that? Thank God for the person that sent me the video of how police, if you see àwọn, obviously it's so obvious that Femi lo agbára. How can you bring armed forces uniform men? Wọ́n wá gbé ìbọn wá. For a woman who is your wife, I don't know if you people have the, if she has the prior notice, at least she probably would have done something. Ẹ wá lé wọn bọ́ta. Then the house too, she was told to evacuate the house. Femi, oh, try. Oh, try. I'm not the type that, my co-counsel, you right here, she will soon be, don't worry. If you hear what really is causing the problem, if you hear it, you people will not even believe. But she's the only one that should come and tell the public. Because I'm so highly disappointed in all these people. If not anything, that girl, if not anything, all these people, some people are still thinking that I'm lying about the child. Your head, you people's head is not correct. What makes you think I would lie about the child? Why? Kí ni mo fẹ́ fi ṣebí tó ń tẹ̀lé ìyàwó Fẹ́mi, that is it Toun abi what, that one that was trying to drag Femi's wife? She too has autistic child. Nǹkan tó mú àwọn méjèèjì close nìyẹn tí wọ́n fi wá ń lọ́lé native doctor. Ṣebí ìtọ́jú that Toun is saying pé that ìyàwó Aládùkẹ́, that Aladuke is the one that chased her out of her matrimonial home. Maybe that's why she made sure that this other person, you look like Diana Ross. Ah, Diana Ross, long, long. Ah. Why? I don't look like her. Diana Ross head is smaller, she's darker, she's slimmer. Ah. You just carry me go far. I'm tired of you people, because sometimes coming to talk to you people is not the main thing. The reason why I've come to talk is about Femi. Why would you do that to the mother of your child? You expect that child, at least if you are to even think of it, aren't you supposed to treat that woman right, better? Because of the situation that child is in. I saw you flaunting the other children. Oh, I'm sending them abroad. I'm shaking kiniko. Why are you not flaunting that baby? Why are you not flaunting that child? That lady, she has low self-esteem because of that child. She has been worried about because that child, to her, she feels he's not happy with her. That's for some point she has confided in people. She feels that child, because of the challenges that child has, that ọmọ yẹn ò Fẹ́mi ò kò tọ́ ọmọ kò fi náà. I have a nephew that is autistic. Èmi ò mi gbàdúrà pé kí àwọn ọmọ jẹ́ autism, kó ní autism. Don't get me wrong, but ọmọ lọmọ, ọmọ lọmọ. I love my nephew. In fact, as people are saying it, it's my best. That's what God gave us. There's nothing we can do about it. It doesn't make him less of a person and should not, you for that reason, the father should not treat the mother in such a manner. Kí lẹ mean? And that's why the child is Oga Bello's grandchild. For that reason gan ló yẹ kó Oga Bello stand on his toes to make sure pé no, nítorí challenges yìí, o ò lè treat ọmọ yìí báyìí. And that's what I want the public to know. When they told me about the sealing of the shop, I didn't believe it's true until I got the video. I asked questions at first. I said it can't be. I've been tagging Oga Bello. I've been tagging until they sent me the video. But true, true, ó ṣẹlẹ̀, it happened. Femi, you are mean. Your heart is far from God. If you say you serve Allah, ò ní any iota of fear of God in you. Ó dẹ̀ mọ nǹkan tó happen. What did your wife say? Kí làṣírí tó wà láàrin yín? Bó bá pẹ́ yín, bó bá yá yín, ẹ máa tú ọ̀rọ̀ náà. Àwọn ò normal o. Ò normal. You people just rant, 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 rant.
You people just rant, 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 rant. You know, that's why people don't take side with many of you. Ó bá ń pa yín lọ báyìí, ó dáa kí wọ́n pa yín. Ìdí tí eléyìí ṣe dùn mí specially is because of that child. Wàláhì, if it's only that Ìyá Ọládùkẹ́ and there's no challenges with that child, maybe I won't even, a kò máa ṣe bá ṣe sọ̀rọ̀ Kúnlé Afod nígbà yẹn pé kí ló tó ṣe lọ jẹ̀bà ní Amẹ́ríkà tó tún fi láṣì. A kò máa ra sọ ni. But the reason why I'm so taking this like, oh, it's ó dùn mí, because I'm thinking to myself, how can you put that woman in such situation? Coupled with you left her in the house since 2024, you went, then you refused to come back to that house. Then she has a special need child. Then you then decided pé you will rip her off of the house, leave the house, tó jẹ gbèsè bank, o tún gba shop tó rà fún. O tún gba shop tó rà fún. And then I learned your dad is not helping issues. I can't really blame your mom because really, I don't think women really have much say. Anyway, it's not like me, oh, to God be the glory, oh. If my husband is not advising the kids rights in things like this, I will step in because I would look at the grandchild, ọmọ yẹn. For that reason, I would soft pedal. I think you are talking about two different cases. How? Which two different cases? I'm talking about one case. Femi Adebayo, let me tell you people one thing. You people get carried away with how people love you and everything. But let me tell you, I think you should have a rethink because of that child. Obìnrin náà ní tiwọn o. Obìnrin ní tiwọn o. Obìnrin náà ní tiwọn o. Obìnrin náà ní tiwọn o. So I can't really say, oh, that Ìyá Aladuke is perfect. I can't. I don't really know anything about her aside what we all know generally. But I can at least say that the situation of things we all know is that you left that lady from 2024 up till now, and the next thing is to chase her out of the house, and also, and you say you loan money. Ní o yáwó, o ò rí owó san. Why? Ó wá jẹ́ ilé àti ibi tó ń wà yẹn ni. Ibi tí wọ́n wà ńkọ́? Ibi tí wọ́n wà níbẹ̀ yẹn ló lò fún collateral. Ṣé irọ́ ni nà Fẹ́mi? Kò sóòótọ́ kankan. You are not, it's going to affect you. You know when Davido tó ń ṣe fra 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 fra. We said it, it will affect you if you don't do the needful. The daddy step up the game. Tètè jáde pé ẹ wá ẹ̀yin ayé, kò rí bẹ́ẹ̀. No, kò rí bẹ́ẹ̀. You are not fair. You are not good to these people. Assuming she snatched you now. Hey, hey! Ò sí pàṣọ tó fi nà ìyálé ni wọ́n fi nà ìyàwó. But no, she met you a divorcee. She met you when you were a rising star. You were not there yet at all. You used to do jelili, eré orí ìtàgé. Ẹ ó dúdú krákra, òyì máa ń só nínú movie káàkiri ni. So it's obvious that star yín da nípasẹ̀ oríire pọ̀. So she's also a hardworking lady from the way I see her, because I learned anytime you are on your kí lẹ máa ń pè site yín àbí what do you location. I learned that period that even that incident happened, I learned that she was the one cooking for many people there.
Cooking. She will cook, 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 cook. She was the one cooking. That was her sacrifice, making sure that everybody is eating in the location. Upon that, I still learned that your daddy was saying that she's not. Kòkó àìbímọ́ra. I learned ní o, mi ò rí sójú. Story yẹn, story how you Ọ̀gá Bello, ẹ ṣáà ẹ ní kí wọ́n play video Daddy Davido fún yín. And people are saying because Femi is the breadwinner. I don't know how that father is true. You know, understand what they mean by breadwinner. That's why kò sí ètò ẹ lè sọ òdodo fún. How far it is true, I don't know. Àwọn tó sọ fún mi, mi ò mọ reason tí wọ́n ṣe sọ bẹ́ẹ̀. They know you people better than me. Àwọn tó súnmọ́ yín ni. I'm not happy with how you people are treating your grandchild, Ọ̀gá Bello. Grandchild yín, nǹkan tí Fẹ́mi ṣe fún ìyá ẹ̀, nǹkan tí ó ti lé wọn kúrò nílé, ó ti gba ṣọ́ọ̀bù. Ibo lẹ fẹ́ kí ọmọ yẹn lọ pẹ̀lú grandchild yín? Ṣọ́ọ̀bù yẹn ló fi ń sustain ní ilé. Ló fi ń, that was just her, what she held on to. That was at least her source of livelihood and taking care of the child and herself and taking care of the home, even though Femi left her since 2024. Over ọ̀rọ̀ tó jẹ́ pé láàárín wọn, àwọn náà tó bá rìn wọn wá sọ fún yín. Àwọn kan ṣẹ̀ṣẹ̀, you see all these people, it's sad. I can act movie fún wa. Kí lẹ kí ẹ movie tẹ́ ẹ act fún wa yín gan fi ẹ fi kọ́ ara yín. Ẹ fi kọ́ ara yín náà. Movie tẹ́ ẹ act fún wa, ẹ fi kọ́ ara yín. Because how can you treat that child like that? Femi, that child, just that child. How can you? How can you treat the, don't you know that if you weaken the mother, if you weaken the mother, you weaken the child? Because èmi girl yẹn, some last year she was depressed, ó jọ wèrè, Ọlọ́run dáríjì mí, nígbà tí wọ́n fún mi ní low down yẹn, she look gone. You won't even know she's the one. She grew so fat, everything. You know, ẹ mọ̀ kí èèyàn bá wà depressed, ẹ mọ̀ bí àwọn èèyàn ṣe máa dára lẹ̀, bó ṣe ṣe nìyẹn. Ó wá bóyá ó fẹ́ para ẹ̀ ní, kò yé mi. Mo sọ fáwọn tó mọ̀ pé they should better tell that girl what's wrong with her. Why does she look like that? Ah, she should better pack herself together and do her shop. And you know, I didn't even know that Femi will now say that they have they ọlọ́pàá ni wọ́n fi lọ tibẹ̀. Kojú ẹ̀kọ́ tí mo fẹ́ sọ, Ọ̀gá Bello, I came because of Lagos State will take up the matter. Ah, I pray. I really wish. I pray and I really wish they should take up the matter. Lagos State should take up the matter. Ẹ rí ọlọ́pàá, ẹ rí àwọn ọlọ́pàá tí wọ́n lọ bá, and the child, ọmọ yẹn ó ní challenges. Ọmọ yẹn ní challenges. Tí ìyá ẹ̀ bá tó bá tọ́ta ẹ̀ bá ya wèrè kọ́. Ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ yẹn, ọmọ Fẹ́mi, o ò tí o mọ̀ pé nǹkan tó ń ṣe máa affect ẹ later o. Don't tell, I'm not lying to you. Ọmọ tó jẹ́ pé ìgbà tó wọnú ayé ẹ̀, ìwọ náà rí bí ayé ẹ̀ ṣe to me ni o. Èmi máa ń wo nǹkan o. Èmi máa ń wo nǹkan. Sometimes it doesn't matter the challenges the child has o, but look at àsìkò ọmọ yẹn nínú ìgbésí ayé ẹ̀. You never know. She needs to report the case. Ẹni tó yẹ pé bó ṣe wà yẹn, àwọn tó mọ̀ ó Máa ti tira ẹ̀ mọ́nú lẹ́sìn, á máa ké. If you don't understand. She loves Femi, the lady. If I'm the one sha, I won't be with Femi again. A kò tọ́jú ọmọ ẹ̀. Èmi ò kò tiẹ̀ sí kankan Ọlọ́run. Paracetamol causes autism birth according to I don come o. I don't know about it. God bless you, ma. It's my first time watching your life and I'm amazed by your choice of words, ma. Oh, it is well. Thank you. So the reason why I put that autism there is for those of you that want to know. It's not to label the young lad. It's so that you people know, the people that understand my pain, is that with that challenges, ṣé yẹ kí wọ́n Fẹ́mi ṣe bẹ́ẹ̀ fún ìyá tó bírú ọmọ bẹ́ẹ̀? Ṣé ọmọ yẹn lásán ṣé kò tó fún lady yẹn pé a lot of work already, then you have abandoned them since o wá tún wá fọbalẹ̀ fún ọ, ó gba gbogbo nǹkan tí àwọn ọmọ ibi tí wọ́n ń gbé o àti ibi tí ìyá ti ń rówó láti máa tọ́jú ara wọn. Ah no, Fẹ́mi, ó dájú, ó dájú. Don't let me believe what they say about Kwara men. Ó dájú, ó dájú, ó dájú o, ó dájú gan-an. Ah no, ah no, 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 ó dájú. Ah, ó dájú, ó dájú gidi gan-an. Ah, ó dájú o, ó dájú bẹ́ẹ̀ yẹn kọ́. No, your advisers will advise ẹ dáadáa. Àwọn adviser will advise ẹ dáadáa, will fún ẹ ní good advice. Ah, ó dájú o. No. Ó dájú. Maybe it's not the father of the child, just maybe, oh, if it's not the father of the child, maybe he will tell the, if it's not, you will know now. I don't think so. If it's not, you should tell everybody that it's not the father of the child. He should not do Funke Akindele style. You know, all this silence is good. Anything they say, I won't talk. All those things sometimes. Irọ́ ni o. Wá ti wò pé tá bá ti sọ for some time, wá gbẹnu dákẹ́. Irọ́ ni o. Silence kankan ò golden inú ilé. Silence kankan. But I will tell you people something. Women, learn from this. When a man meets you, and you have iṣẹ́ kan tó ń ṣe, ó máa ń dàbí pé Yèyé Kúdí yìí kò ṣe ó ti ó blunt jù. Assuming when that girl, when the lady met Femi, insisted that she continues her job as an air hostess, or maybe she decided, okay, I'm in love now, let me just pack inside and just retire and become housewife and be doing kí lẹ̀ ń pè kíni tí wọ́n sọ yìí, iyán aládùkẹ́. The moment he wanted to buy that property for you, you should have told him to use your name. Wàláì, ẹ máa làjá. Because assuming he used your name, he wouldn't have been able to use it as a collateral. If he used it as a collateral, which I don't believe, but let me help you believe. As a maybe the woman now is believing pé tòótọ́ ni, which I know is not true. Irọ́ ni. Are you getting me? Or you should have maintained that your yaba that you were doing, and then you, when he said he saw a place for you, if he's not using your name, yeah, to buy it, you should have gone to do your own, buy your own with your name. All these men that will be buying things and be using their name to buy it for you, or building house and be using their name. That's why they can.
This example, when I keep shouting it for you women, I keep shouting it. I keep telling you people that men that insist that everything that you people acquire when you are with them must be on their name and only their name, it may not last forever. Some people, if what happened to this lady now, if it happens to them, they may never get themselves back. I think she's still young. Hopefully, God will help her. She will repackage if she can listen to me. If you know her, although I know some people that know them, if she can listen to me, in your life, never you leave your job. Nǹkan tó ń ṣe tó mọ̀ ń pa ẹ̀ nítorí ọkùnrin kankan. Má ṣe é. Don't do it. This is an example. Air hostess job yẹn, sorry to say, you should have continued doing it. You should have continued doing it. You shouldn't have left your job because of Femi. Nǹkan tó rí tó fi fẹ́ ẹ nìyẹn. Don't put all your life on a man. Don't do it. Do not do it. Look at me. Don't do it. Don't put all your hope on a man. You are lucky he doesn't disappoint you. What if he disappoints you? You will now be stripped of everything, of all. Some people may never get themselves back forever. Learn to larger when they are doing anything. If when he was buying the property, assuming he bought it and said, Mr. Femi and Mrs. What's her name? Ayo Aladuke now. Yes, say Adebayo. It must be there, Aduke. He won't, there's no way he can use it as collateral without your knowledge. A bank couldn't even take it. But now, everything obviously must have been in his name. Hence, the bank have taken it. They can, if it is true that it was used as collateral, as he so said, because Femi said that is what he used, that his bank, the bank that is partnering with, that they are the ones that came to take the properties. Ó wá kọ́lọ́pàá wá, àrè àrè Fẹ́mi, Fẹ́mi, ọ̀dájú ni ẹ́ o. Ah, ọ̀dájú lọmọkùnrin o. Ah, wọ́n wá kó àwọn ọlọ́pàá tó tó yẹn bíi 10 ní kí ló ṣẹlẹ̀? Ní kí ló ṣẹlẹ̀? Ha! Fẹ́mi, ah, nǹkan tó ṣe fún Iyán Aládùkẹ́ kò dáa. You wanted to get rid of her from those your properties. Ó dẹ̀ lọ fà bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, o mean. O mean. You are even advising the public now legally. That is how it should be done, Mr. Femi and Mrs. Yes. O tiẹ̀ ronú ọmọ yẹn. O ronú, and I know you know, because that lady has been begging you. I was told she has been begging that Femi. Meanwhile, the truth is that ìwọ ló ṣe dáadáa o. Ìwọ ló kò dáa o. Ṣùgbọ́n Ọlọ́run á bá yín tò, but àwa ò ní ṣe ká má máa sọ, a máa máa sọ ni. I will keep saying it. I don't like men like you. I don't like men like you. I don't like men that treat women or children the way you have done. Especially with the challenges with that child. I can't, those kind of people, I don't like them. Èmi ò lè ṣe kémi má sọ ni.
Don't like men like you. People can be say, ah, ẹni kẹ́bẹ, ìkejì kẹ́bẹ, ṣé wọ nìkan ni? Ìyẹn ò wá kàn èmi. It's the life you chose pé o pé wàá máa fẹ́lẹ̀, wàá máa kúrò bẹ́ẹ̀, wàá máa ṣe kíní kan. But you know pé you have underlying kíní that you need to go and check yourself. You need to come out and say the truth to the world. At the end of it, you did not put one thing into consideration. You did not put one thing into consideration. That little child. Yeah, Aladuke, you need to. Me, I would advise you that a time will come in your life, wherever you are, you should come and tell people what really happened in that marriage. I pray God helps you. Your sanity first, wherever you are. I pray God helps you to heal. I really pray. Like maybe you go back to your parents' home. I don't know, but I really pray for you that God helps you. I don't like mentioning that Femi's first wife. I don't like mentioning her because she has come into my inbox before to come and fight me. So I don't like mentioning her. But irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn ló ní Fẹ́mi deserve. Àwọn tí ò ràn tẹ́ pé tó bá ti ṣe wèrè ẹ̀, àwọn ará move on tiwọn. Wá wò pé eléyìí ò ṣọkùnrin. I think that's, but you know, it's sad. I told you people many times. You see, it doesn't have to happen to you before you realize this thing I'm saying to you people. Never ever. Ẹ má máa gbé ẹ. I'm a married woman. Ilé ọkọ ni mo wà. I'm married. To God be the glory. This year, 25 years in marriage, I give God the glory. Olúwa ṣe.
You try. E no easy.
Are you getting me? Olúwa ṣeun. As a matter of fact, we are already in 2026, I will be 25. By this year, May, I will be 26. To God be the glory.
You try.
But what am I saying? I will still advise women and tell them the truth. You don't know. Some men, when it goes sour, they do not have thinking. They do not, and you know, many of these people, their family are not also helpful. Their family are not also helpful. Wọn ò kí máa ń rántí pé ìgbà kan ní ọmọ yìí ò tí ì ní owó o. Tẹ́ àwọn obìnrin tó wá wà ńbẹ̀ nígbà tí he's not yes as he has become the breadwinner. More or less like they don't even want the women to stay with their wife concept. Because if not, are they not supposed to intervene right? They are supposed to intervene right. Gbogbo nǹkan tí Fẹ́mi ṣe, ó wrong, all shades of wrong. Báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn? Tó bá pé o fẹ́ ṣe dáadáa ni, you are supposed to leave all those things for them now. Go dey move on, abi? Eh? If it's abroad, can you try this thing you are trying? That's why many of you can't stay abroad. You can't live abroad. Wá ti show yín, wá ti show yín ní pepper. Ẹ lè gbé abroad. Ẹ lè gbé abroad. Who can, yes, you study law. Will you try this in family law? We go and look at it. Will you try this here abroad? Will you try it? Can you? You can't. Nàìjíríà tẹ́tí lè máa ṣe shenanigans yín náà lẹ ti ń ṣe yìí. Tẹ máa máa treat obìnrin bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ wá tẹ̀ wá treat obìnrin bẹ́ẹ̀ ṣe báwọn obìnrin yẹn ló ṣe mistake fẹ̀yìn. Bó ti ọmọ. Ah! Fẹ́mi. Ah! I'm disappointed in you o. Ò wú mi lórí rárá rárá. And I'm one of your fans. But I cannot, this part, this one, I'm just a fan. But I can't, mo ti bẹ̀rẹ̀ sí máa dislike ẹ̀ sìn.
For treating a woman with your child that has challenges.
A woman like that.
Ká tiẹ̀ ní ọmọ yẹn ò tún ṣọmọ ẹ pé adopt ẹ ni.
Huh.
Ká tún ní ọkọ̀ tún ṣọmọ ẹ kọ́.
Nigeria men.
Mo pé ẹ ti adopt ẹ náà for treating her in that manner. Ó tún wá ń ṣe a tún lè kúrò shop. You are the kind of people, you know these people that they will buy you something when they have problem with you, men, they will come and seize the car key. You know the one guy that did it to Tonto Dikeh, ó Pópó Gìrì, ẹ mọ̀ pé for 3 years orúkọ Pópó Gìrì wà lẹ́nu mi, mi tẹ́ mọ̀ báwo lorúkọ ẹ ṣe. How did his name comot for my mouth gan-an? You can't you remember that he went to collect the ṣé Hummer ni or Jeep or what was the car then? He collected that right. Ah, Ralph Lauren àbí kí lorúkọ Ralph àbí kí lorúkọ mọ́tò tó kì gìgìgìgì yẹn. Pópó Gìrì ni. You know some men are like that. The moment they will give you many things or everything, the moment they have divorce or have problem with you, they will start to collect everything back. They will tell you the wristwatch they bought you, yeah, return. They will collect it. Ah. Ọkùnrin tó bá wà pẹ̀lú ọkùnrin, if the house you are in is in his name, everything, go and get your own, because this can happen. I'm telling you, even if your marriage is rosy, be careful. Quote me o, quote me. Mi ò kọ́ yín ní nǹkan kan. I'm just saying there should always be plan B for you. There should always be plan B because you never know. You, Satan may not penetrate you, but Satan may penetrate the man.
Yes.
Ọlọ́run ò ní jẹ́ ká rí ogun strange woman. Ọlọ́run ò ní jẹ́ ká dẹ̀ rí ogun ọkùnrin tó jẹ́ pé really, ogun tó máa máa jà wá. Tá a tiẹ̀ ní mo bá ṣe fẹ́ sọ pé ogun báyìí. The missile in these people's life ó wá from different angle.
Yes.
It came from people close To Femi.
to them. Yes.
And also from Femi. And she, that Oyin Aladuke, from what I heard too, òun gan, àwọn tó ń ṣe lábẹ́ Fẹ́mi tó lọ fà mọ́ra gbogbo ẹ̀, ó kàn, gbogbo ẹ̀ tí wá dàrú, ó ti wá wọ́.
You are very right.
Fẹ́mi náà dẹ̀ ní àwọn nǹkan tóun náà. Ẹ ó bá wù wọ́n kó sọ fún yín, ó wù wọ́n kó má sọ fún yín. Àwọn ló mọ̀. Ọ̀gá Bello, èyí tá a rí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Daddy Adeleke, I think they should play it for you. Ẹ try kẹ́ bá ọmọ yín sọ̀rọ̀. Nǹkan tó ń ṣe kò dáa. It's not good. Nǹkan tó ń ṣe kò dáa. Never leave your business. She was at Yaba before Femi went to buy this place. I can't remember the name of the area they said this place is. Those of you that know the place, please signify. She was at Yaba. That's where Femi met her. Ó ti ń ṣe oúnjẹ tà. She was an air hostess. Ó ti wà tipẹ́. Ó mọ̀, ẹ mọ̀. I went to, they told me her story. In fact, when Femi toasted her then, people were telling her, you know how it is, I can, you know, in terms of level, she was spirit better and more polished than, you know, Femi. Femi jọ ọmọ. I saw a picture of when they met now. I will show you people Femi. I shared the picture now. Femi, ìwọ náà lọ wò ó náà. Ìbí ìgbà tí gẹ̀yẹ́ fẹ́ ẹ wá ló wá jọ big boy. Ẹ kí n lọ wá fọ́tò yẹn. Ní ẹ sá ẹ mọ̀ pé báyẹn Fẹ́mi ẹ̀rí náà, Fẹ́mi rèé náà. No be Fẹ́mi be this. Ẹ rántí Fẹ́mi gbà yẹn tó gbà tó ṣe Jẹ̀lílì. Fẹ́mi Onísó. Well, you have heard what Gracie said about you. How? What's my business with Gracie that is Gracie is talking about me? Don't come and talk about Gracie here. What is my business with Gracie that you come and talk about?
Kí ló fẹ́ sọ nípa mi? I have no business with Gurexi o. Those people should not come and talk about Gurexi here o. Please, abeg, if you have anything that ẹ fẹ́ fi máa bara yín nínú jẹ́, don't bring Gurexi's matter to my table. I don't want to hear about Gurexi. Ah. Máa sọ̀rọ̀ Gurexi ní which year to which year? Abeg, please, you should go. Anything about justice for Mohbad, I don't want to hear. You should go. I don't want to hear you people. Ẹ kó bó ṣe ń ṣe yín lọ. I've done all of you how many years ago? Ẹ jẹ́ kúrò jàre. I'm talking. Ah. So as I was saying, so it is sad. It's sad. That's it. Oh. We don't want to associate or hear the name here, please. Exactly. My co-counsel, they have started. Gurexi in 2026. Can you be talking about Gurexi on my platform? Who is Gurexi? Àwọn tí mo ti gbàgbé ń pa. Tí mi ò rí rí, tí mi ò mọ̀ rí. Ẹ̀kan péré la sọ̀rọ̀ rí lórí fóònù. Ẹ̀yin tẹ́ lọ ń gbọ́n wọn ni kẹ́ lọ máa gbọ́n wọn náà. Don't bring Gurexi matter on my table. I don't want to hear. So that's just what I heard though. And it's true. And I'm not happy with Femi Adebayo. And I'm calling on Baba Adebayo. Ó ní Femi, òun ni breadwinner, ẹ lè bá sọ̀rọ̀. Ó ní bẹ́ẹ̀ ṣe ẹ ṣe dáadáa láàrin àwọn ọmọ yẹn. It is well. Ọlọ́run á bá yín tó o. Ìyá Aládùkẹ́, you have made a great mistake to put your life on a man. But I believe that God will rise you again. I hope and I pray. But you will serve as a lesson to many women. When you have a job or you are doing something and you come across a man, never leave your job or your career. Don't leave your this thing for any man. Don't. Because this is how they won't think two, three, four times. Then he wants to dump you. Then you left your business spot to another place he bought for you. Then you did not, you were thinking, of course, you trusted him enough to think that it's going to be forever. But you should have thought of it. And I'm telling you now, that's why when I'm telling people on this platform, don't ever, ever buy anything with a man without your name clearly stated there, enumerated there. I don't mean Mr. and Mrs. No. Mr. Femi and Mrs. Aduke Adebayo. In fact, many people bear Aduke. So any woman can bear Aduke. So try and make sure your initials are there too. Use your first name and maybe your Aduke and is there. Make sure. Without that, let them, if they say there's no space, then tell them you are not ready to do with him. Do your own, where you can write your full name, and you should do his own. Because if you had done it like that, you would have made him know that you understand that men can't be trusted. And that's exactly what they have showcased this lady. It's not because he's from Kwara. I know they say some things about Kwara men and women and how they behave, but this is a common thing amongst African men, especially Nigerian men. Let's thin it down. Let's leave Africans. It's none of our business. Don't let any man use you whilst you know he was just a rising star. Eh? You come into his life, God help, God blessed the union, and things got better. Eh? And then he will now buy things, properties, Do properties and then use only his name. And then use only his name. That's unfair. Because if he had used your name, if he had used your name with his or used only your name, what happened now will never happen. Because you cannot go and use my property for collateral. They will ask you to bring me because my name is there. Do you understand? So it doesn't matter if a man presents a house to you or presents so anything or car to you. When he gives you a car and it's his name that is there, please ask and change of ownership. So that you, because when you people, situations like this arise, and he asks you to hand over the car key to him, yeah, after all, he's no more interested. If it is his name that is there, he has legal right to take his properties from you. But if it is your name, he has no rights. So always remember that. Yeah, if they both made the money during the time they married. Yes, if they both made the money during the time they married, even if they did not both make the money during the time they married, if a man gives you, said, "Ha, Aladuke, I bought this property for you to be selling something." If it is a gift bought for you, it should be in your name.
Yeah.
Pátápátá ẹ̀ be in both of you. Since he wants to be involved, both of you, your name. Can I shock you? The men now, some men, they will come and show you photocopy, go easy. Your name is not where is with them over there. So be very sure that as they are registering, why is this person calling me? Why are you calling me? Are you people calling me? What nonsense is that? All these people that are calling me is because of these people's matter. Femi Adebayo's matter. Don't call me, oh. Ẹ má pè mí o. I'm not. My own is that I saw what is not good and I have put it out there. And so you people, the best thing that they should go and call. They should go and, okay, as a policy, I don't and will never collect any nonsense gift from a woman. Why are you fighting women, doctor? Dr. Bashori, why are you fighting women? Women don't even do this much. Ẹ̀yin ọkùnrin lẹ máa ń show wa. You people are the ones that ẹ ti dá wa lóró, oró àkọ́dá ni kò dàbí oró àdágbẹ̀yìn. Ah, you people have shown us so much. You have shown our mothers, and to an extent that ẹ̀yin lẹ là wá lójú, ẹ̀yin lẹ là wá lọ́kàn. You people think that you people are too wise. Then you will strip women naked. Because some women, when they are in love, they just let everything be in your name. They just let it be. So the next thing, when you split up with them or you want to go move on with your life, then you now strip them naked. Kó lẹ fẹ́ kí wọ́n ti bẹ̀rẹ̀. All those years I've spent with you, you don't even think about it. Ẹ wo, una go dey alright. So that's just it o. I just said I should let you people know. Please help me tag Oga Bello. Help me go and you people should inbox Oga Bello. Tell him that we have heard o, a ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ o, ṣó dáa bẹ́ẹ̀? Ọmọ kékeré yẹn, ṣó dáa nǹkan tí grandson wọn ó make ìyá ẹ̀ homeless, businessless. Grandson Ọ̀gá Bello, ṣó dáa? Ṣé wà yìí dáa? Ẹ̀yin dẹ̀ lẹ máa máa ṣeré orí ìtàgé fún wa, tẹ́ máa máa fèyí kọ́gbọ́n, tẹ́ máa ní ká fi lè kọ́gbọ́n, ká máa ṣe báyìí. Ẹ wá wo nǹkan tẹ́yin ṣe. Are you people leading by example? Are you people leading by example? Ẹ lọ ronú pìwàdà. So.
My dear one, so that's just it. That's the one tó ká mi lára lénìí. I've been up my feet all day. He's his son. So, ẹ wo, I've been up all day, so I gotta go, you know. So I think that's just it. Don't forget to buy your T40 Peps, and they are still doing massive sales. And I think after I, you know, now you can use the code Yeye Kudi. Don't forget, T40 is still doing massive sales. Yeye Kudi is the, what do they call it? Code T40. Go and buy peps. Go and buy. Valentine is coming. Buy perfume. Buy everything that makes you happy and everything. If you know Femi's this thing, go and tell him. What he did, especially to that child. Kó bẹ̀rù Ọlọ́run. God is watching. Ẹ̀yin dẹ̀ kó wá pé umra ń sìn, ẹ̀yin lè máa kọ́ débẹ̀, ó bá pọ̀ Allah, ẹ̀yin lè máa kọ́ débẹ̀, but ẹ bẹ̀rù Allah, ẹ bẹ̀rù Ọlọ́run. Ìdájọ́ ń bẹ, ìdájọ́ kù sí dẹ̀dẹ̀. All right, everybody. See you again soon by the grace of God. I love you all. Thank you very much. I will keep you all posted, but not terrible things. It's just I wanted you people to know what Femi has done to his family. Yeye Kudi, Femi is not grandson, is his son. Femi is not grandson. Femi, no, to his grandson, his grandson, what Femi has done to his grandson, to Oga Bello's grandson. That's what I said. What Femi has done. Get in touch with Oga Bello to let him know what Femi has done to his grandson, to Oga Bello's grandson. Yeah, my T40 should arrive next week. Okay, my co-philosopher. Okay, all right. Happy weekend, though. But Femi is obviously not making his that boy.
All right, so
Ọmọ yẹn kò make ìyá ẹ̀ happy. Báwo lọmọ ìyá yẹn ṣe máa happy? Ó dàbí when you are pregnant. You know when we are pregnant, do you know that if you are depressed or sad or anything, the baby too is, it will affect the baby? Do you know? That's exactly because she